Kólósè orí 2 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 23. Nítorí èmi fẹ́ kí ẹ̀yin kí ó mọ̀ bí ìwàyà ìjà tí mo ní fún yín ti pọ̀ tó, àti fún àwọn ará Laodikia, àti fún iye àwọn tí kò tí ì rí ojú mi nípa ti ara, kí a lè tu ọkàn wọn nínú, bí a ti so wọ́n pọ̀ nínú ìfẹ́ àti sí gbogbo ọ̀rọ̀ ẹ̀kún òye tí ó dájú sí ìmọ̀ ohun ìjìnlẹ̀ Ọlọ́run àní Kristi. Inú ẹni tí a ti fi gbogbo ìṣúra ọgbọ́n àti ti ìmọ̀ pamọ́ sí. Èyí ni mo sì ń wí kí ẹnikẹ́ni kí ó má bàa fi ọ̀rọ̀ ẹ̀tàn mú yín ṣìnà. Nítorí pé bí èmi kò tilẹ̀ sí lọ́dọ̀ yín lé ara, ṣùgbọ́n èmi ń bẹ lọ́dọ̀ yín lé ẹ̀mí. Mò ń yọ̀, mo sì ń kíyèsí ètò yín àti ìdúróṣinṣin ìgbàgbọ́ yín nínú Kristi. Nítorí náà bí ẹ̀yin ti gba Kristi Jésù Olúwa, bẹ́ẹ̀ ni kí ẹ máa rìn nínú rẹ̀. Kí ẹ fi gbòǹgbò múlẹ̀, kí a sì gbé yín ró nínú rẹ̀. Kí ẹ sì fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ yín, gẹ́gẹ́ bí a ti kọ́ yín, kí ẹ sì máa pọ̀ nínú rẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe fi ìmọ̀ àti ẹ̀tàn asán dì yín ní ìgbèkùn, gẹ́gẹ́ bí ìtàn ènìyàn, gẹ́gẹ́ bí ìpilẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ ayé tí kì í ṣe bí ti Kristi. Nítorí pé nínú rẹ̀ ni gbogbo ẹ̀kún ìwà Ọlọ́run ń gbé ní ara ìyára. A sì ti ṣe yín ní kíkún nínú rẹ̀, ẹni tí í ṣe orí fún gbogbo ìjọba àti agbára. Nínú ẹni tí a ti fi ìkọlà tí a kò fi ọwọ́ kọ́ kọ́ yín ní ilà, ní bíbọ́ ara ẹ̀ṣẹ̀ sílẹ̀ nínú ìkọlà Kristi. Bí a sì ti sìn yín pọ̀ pẹ̀lú rẹ̀ nínú baptísímù, nínú èyí tí a sì ti jí yín dìde pẹ̀lú rẹ̀, nípa ìgbàgbọ́ nínú iṣẹ́ Ọlọ́run ẹni tí ó jí dìde kúrò nínú òkú. Àti ẹ̀yin, ẹni tí ó ti kú nítorí ẹ̀ṣẹ̀ yín àti àìkọlà ara yín, mo ní ẹ̀yin li ó sì ti sọ di ààyè pọ̀ pẹ̀lú rẹ̀, ó sì ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ yín jì yín. Ó sì ti pa ìwé májẹ̀mú nì rẹ́ tí ó lòdì sí wa, tí a kọ nínú òfin èyí tí ó lòdì sí wa, òun li ó sì ti mú kúrò lójú ọ̀nà, ó sì kàn mọ́ àgbélébùú. Ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò ní ara rẹ̀, ó sì ti dójútì wọ́n ní gbangba, ó ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wọn nínú rẹ̀. Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni máa ṣe ìdájọ́ yín ní ti jíjẹ, tàbí ní ti mímu, tàbí ní ti ọjọ́ àsè, tàbí oṣù tuntun, tàbí ọjọ́ ìsinmi. Àwọn tí í ṣe òjìji ohun tí ń bọ̀, ṣùgbọ́n tí Kristi lé ara. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni fi àdàbọ̀wọ́ ìrẹ̀lẹ̀ àti bíbọ àwọn áńgẹ́lì lọ èrè yín gbà lọ́wọ́ yín. Ẹni tí ń dúró lórí nǹkan wọ̀n-ọn-nì tí ó ti rí, tí ó ń ti ipa èrò rẹ̀ ní ti ara ṣe féfé asán, tí kò sì di orí nì mú ṣinṣin láti ọ̀dọ̀ ẹni tí ń ti ipa oríkèé àti iṣan pèsè fún gbogbo ara, tí a sì ń so ṣọ̀kan pọ̀, tí ó sì ń dàgbà nípa ìbísí Ọlọ́run. Bí ẹ̀yin bá ti kú pẹ̀lú Kristi kúrò nínú ìpilẹ̀ṣẹ̀ ayé, èéha ti ṣe tí ẹ̀yin tẹríba fún òfin bí ẹni pé ẹ̀yin wà nínú ayé? Má ṣe fọwọ́ kàn, má ṣe tọ́ wò, má ṣe fọwọ́ bà á. Gbogbo èyí tí yóò ti ipa lílò run, gẹ́gẹ́ bí òfin àti ẹ̀kọ́ ènìyàn. Àwọn nǹkan tí ó ní àfarawé ọgbọ́n nítòótọ́, ní àdábọwọ́ ìsìn àti ìrẹ̀lẹ̀ àti ìpọ́nralójú, ṣùgbọ́n tí kò ní èrè kan nínú fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara.